Lórúkọ mi, mò ń rí clearly gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mò ń rí, especially inú ilé ẹ̀ yìí, gbogbo nǹkan tó lọ́nu ilé ẹ̀ mò ń rí pátápátá. Wo, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wo, wọ́n ti bà ayé ẹ̀ jẹ́. Wo, kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà.
Wàhálà máa tún ti dé. Àmọ́ kò fẹ́ sọ̀rọ̀ gidi ni, ṣé òun gbọ́ sísítẹ̀? Mo rò kó tún fẹ́ sọ̀rọ̀ gidi ni.
Ẹ wo, ẹ má pè é sister mi mọ́ jàre.
Ẹ má pè sister mi, ó dà pé at this point, ó dà pé a máa padà lé ẹni yìí jáde ni o. Ẹ jẹ́ kó jáde.
Ó máa ní kọ́ lé mi jáde ni. Mo mọ̀ pé ó máa ní kọ́ lé mi jáde. Gbó, ẹ tó lọ kan orí ẹ̀ mọ́gi ni. Ó ti kan orí ẹ̀ mọ́gi, o ò lè rí ṣe mọ́ rárá. Ṣé o mọ̀ pé ọ̀gá ni ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ibi tó ti ń ṣiṣẹ́ kó tó dẹ dúró? Wo, òun ló ba ayé ẹ̀ jẹ́. Wo, tó bá fi lè gé igi yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ finally. Kò sí solution kankan fún ẹ mọ́. Ace, ó yá, fún mi lómi.
Àpò lórí burúkú lélẹ́yìí, kí n fún ẹ lómi? Ó wá tún lómi, wá tún sọkúsọ, wá ní kí n fún ẹ lómi.